Ẹ làárọ̀, ẹ làárọ̀, sọ̀kalẹ̀ wá o, kí o wá gbàdúrà wa. Ojú 16 ló ní o, mẹ́jọ ló fi ń wọlé ayé o, mẹ́jọ ló fi ń wọ̀run. Nínú mẹ́jọ tó fi ń wáyé o, ṣe bí mẹ́rin lè gbè níbẹ̀ o. Ìgbé tajé, ìgbé taya tọkọ, ìgbé tọmọ tire gbogbo, ìgbé ta ikú balẹ̀ ọ̀rọ̀. Wá kọjú ègbè sọ́dọ̀ wa, ká rówó ṣe lé ayé o, ká láya, ká lọ́kọ, ká bímọ, ká gbé ohun rere ṣe, ká sọ̀pọ̀ ọdún lálàáfíà ara. Gbogbo ohun tá a bá dáwọ́lé kó máa yọrí sí rere. Gbogbo ohun tá a bá sọ kó máa ṣẹ, nítorí kó ṣẹ kó ṣẹ ń tì lákọ̀ṣẹ. Ẹ làárọ̀.